Ogun ti wọ̀lú Èkó, kọ̀kà tí ìjà ni o. Mo fẹ́ sọ àwọn àṣírí àwọn ogun tó wọ̀lú Èkó ṣùgbọ́n tí ò tí ì máa jà. Mo fẹ́ sọ fún yín torí pé à ń pariwo láti ẹjọ́ yìí, àwọn lọ́balọ́ba, lóyèlóyè, ládéládé àti ọ̀pọ̀lọpọ̀ àwọn wòlíì pẹ̀lú àwọn àgbààgbà àfáà, wọ́n dákẹ́, wọ́n ń wòran. Kí la wá fẹ́ ṣe sí ogun tó ti wọlé yìí? Màá rọ gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ mùsùlùmí, tẹ́ ẹ jẹ́ àfáà àtẹ̀yin imams, tẹ́ ẹ bá ń lọ mọ́sálásí, ẹ dákun, láti déédéé àsìkò yìí lọ, ẹ̀yin àwọn security tí wọ́n ní kírun pẹ̀lú yín nígbà tí àwọn kan bá ń kírun lọ́wọ́, kí àwọn kan kí wọ́n dúró gẹ́gẹ́ bí security ní ẹnu ọ̀nà láti máa ṣọ́ àwọn tí wọ́n ń kírun pẹ̀lú nǹkan ogun ní o, àtàwọn nǹkan ìjà. Ìwọ tó o bá ní gbẹ́kúdè, ìwọ tó o bá ní àkàbá, ìwọ tó o bá ní ayẹta, ìwọ tó o bá ní arọ́ban, gbogbo nǹkan ìṣúra. Torí pé tá a bá lọ wo Quran 4 verse 102, Ọlọ́run bá dìídì sọ fún wa ń bẹ̀ ni pé tí ẹ bá lọ kírun, ìyẹn tí ànábì bá ń kírun fún yín lójú ogun, kó ní kálukú ó mú nǹkan ìṣúra rẹ̀ dání, bí ìbọn, bí àdá, gbogbo ohun téèyàn fi jagun tó fi dórí ayẹta àtògùn bọ́n tó bá mọ̀, nǹkan ìṣúra ni. Ẹ má jẹ́ kán tàn yín. Ogun ti wọlé o, pé ogun ò tí ì wọlé, wọ́n ń tàn ọ́ ní o. Ìwọ tó o bá ń lọ chọ́ọ̀chì, ìwọ tó o bá ń lọ mosque, ẹ̀yin adarí churches, ẹ̀yin adarí mosque, ẹ̀yin imams wa, ẹ̀yin àwọn elétò ààbò ní gbogbo mọ́sálásí, nígbà tí àwọn abala kan bá ń kírun lọ́wọ́, kí àwọn abala kan ó dúró láti lè dojúkọ ogun tó bá fẹ́ wọlé, láti lè pa àwọn tí ń kírun lọ́wọ́ o. Torí pé irú ẹ̀ ṣẹlẹ̀ ní last year o, nínú COVID-19, tí a rí àwọn jàǹdùkú kan tí wọ́n lọ kán wọnú mọ́sáàsì ní jímọ̀, tán dẹ̀ pa gbogbo àwọn tí wọ́n wà ní ìforíkalẹ̀. Ó ṣẹlẹ̀ o. Irú ẹ̀ bíi méjì mẹ́ta ló ṣẹlẹ̀ ní Europe, tí àwọn arákùnrin kan wọlé tán bẹ̀rẹ̀ sí ní yìnbọn fún gbogbo àwọn tó ń bẹ ní mọ́sálásí, nígbà tí gúdúgúdú yín túra sílẹ̀ ní o. Ṣùgbọ́n níbi tí nǹkan dé dúró lénìí, gúdúgúdú wa ò gbọ́dọ̀ fìgbà kankan túra sílẹ̀. Gbogbo ń tọ́ ọ bá ní ní nǹkan ìṣúra, ìbọn ni, àdá ni, ọ̀kọ̀ ni, ayẹta ni, tó kódà tó fi mọ́ bàǹtẹ́, kó sára tó o bá ń lọ mọ́sálásí o. Ọlọ́run ọba ló fẹ́ràn wa o, àwọn èèyàn yìí ò fẹ́ràn wa o. Ọlọ́run ọba ló fẹ́ ìrọ̀rùn fún wa, Ọlọ́run ọba ló fẹ́ ìdẹ̀kùn fún wa, òun ló fẹ́ ìgbé ayé dáadáa fún wa. Ṣùgbọ́n àwọn ọ̀tá yìí, àwọn tí wọ́n pera wọn léèyàn yìí, tí wọ́n ní àwọn ní bọ́ńtò rúùlù yìí, tí wọ́n ń pa yín lójoojúmọ́, àwọn herdsmen, àwọn darandaran yìí tí wọ́n pera wọn ní darandaran, tí wọ́n ń pa wá lójoojúmọ́, àwọn náà ń bẹ̀rù o. Ṣùgbọ́n torí pé àwọn ni wọ́n ní access sí nǹkan ìjà, àwa ò ní access sí nǹkan ìjà, ló jẹ́ dàbí ẹni pé ojo ni wá o. Yorùbá kì í sojo o. Táwọn náà bá rí nǹkan ìjà lọ́wọ́ yín, tí wọ́n rí nǹkan ìjà lọ́wọ́ wa, àwọn náà sá lọ o. Ibi tí nǹkan dé dúró lénìí, kó ní kálukú ó mú nǹkan ìṣúra rẹ̀. Tẹ́ bá ń lọ mọ́sáàsì, Ọlọ́run bá tú wa sílẹ̀ láti mú nǹkan láti di lọ sí mọ́sálásí lọ́jà o. Nígbà tógun bá dé, Ọlọ́run bá tú wa sílẹ̀, ogun sì ti dé. Àṣírí wo mo wá fẹ́ tú fún yín nípa ogun tó wọ ìlú Èkó? Ogun ti wọ ìlú Èkó. Ẹ rí i pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ìjọba ìlú Èkó ó gbégi lé ìmọ̀ ogun alùpùpù ní àárín ìgboro Èkó, lẹ́yìn tínú inú irú èmi tí mò ń sọ̀rọ̀ yìí náà mẹ́dùn sí. Àwọn tí wọ́n sì jọmọ Yorùbá àtàtà, tí wọ́n lójú inú, tí wọ́n mọ̀ pé ogun tó fẹ́ wọ ìlú Èkó, ogun ọ̀kadà ni, torí pé gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn ọlọ́kadà tí ń bẹ ní ìlú Èkó, Fúlàní ni wọ́n. Wọ́n sì ń mọ́nítọ̀, wọ́n ń ya máàpù gbogbo àárín ìgboro Èkó ni. Ó jẹ́ kínú tèmi ó dùn sí Nígbà tí mo gbọ́ pé gómìnà ti bẹ́gi, ó ti gbégi lé ìmáa gọ̀kadà lẹ́kọ̀ọ́. Kí wá ló fẹ́ ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà tí wọ́n gbégi lé ìmáa gọ̀kadà lẹ́kọ̀ọ́? Gbogbo àwọn Fúlàní tí wọ́n ń gọ̀kadà nílùú Èkó, wọ́n mà ti kóra wọn jọ o. Àbẹ́ ẹ̀ tí gbọ́ ni, ẹ̀yin ò tí ì mọ̀, wọ́n ti kóra wọn jọ o ní ìsọ̀rí ìsọ̀rí. Wọ́n dẹ̀ ti ń ṣe meeting, ṣùgbọ́n àbọ̀ meeting wọn gẹ́gẹ́ bí ó ṣe lu sí wa lọ́wọ́, òun náà ni pé gbogbo police station kọ̀ọ̀kan ní ìlú Èkó, wọ́n fẹ́ ṣe kí ni? Wọ́n fẹ́ attack rẹ̀, wọ́n fẹ́ dojú ìjà kọ kán gba gbogbo police station kọ̀ọ̀kan nílùú Èkó. Nígbà tí wọ́n bá wá gba security lọ́wọ́ wa nílẹ̀ Yorùbá, kí ló wá kù fún gbogbo aráàlú Èkó? Gbogbo ẹ̀yin brothers wa, sisters wa tí ń bẹ nílùú Èkó, ẹ má sun àsùnpara. Ẹni ó bá fẹ́ délé láyọ̀, tó fẹ́ módé láyọ̀, ẹ má sun àsùnpara o. Táwọn officers wa tí wọ́n bá sun àsùnpara, ẹ̀yin ẹ má sun àsùnpara. Táwọn ọlọ́pàá wa bá sun àsùnpara, ẹ má sun àsùnpara. Mo fi àsìkò yìí sọ gbogbo ẹ̀yin ọlọ́pàá àti gbogbo ẹ̀yin agbófinró tẹ́ ń gbé ní ìlú Èkó àti tẹ́ ń ṣiṣẹ́ nílùú Èkó, ẹ bá wa dìde sí ọ̀rọ̀ yìí, kẹ́ ẹ dẹ̀ ṣiṣẹ́ lórí ẹ̀. Tọ́lọ́run ọ̀bá ní kẹ́ ẹ gbà bọ̀dẹ̀. Àwọn Fúlàní tí tá a sọ pé ká má gọ̀kadà mọ́ nílùú Èkó, ó ti tó gẹ́. Wọ́n ti kóra wọn jọ láti ṣe ìkọlù sí gbogbo police station kọ̀ọ̀kan. Wọ́n dẹ̀ ti ń kóra wọn jọ ní sọ̀rí ìsọ̀rí. Wọ́n fẹ́ fira wọn sọ̀dó, wọ́n fẹ́ fira wọn sọ ìdó sí gbogbo police station kọ̀ọ̀kan láti lè ṣe kíni? Láti bombard police station kọ̀ọ̀kan. Ogun tó bá sì wọlé Yorùbá, tó bá fi jàlú Èkó, ó ti ja ogun lẹ Yorùbá, torí ilé ajé ilẹ̀ Yorùbá lèlú Èkó, ilé ajé ni o. Ó sì wà níbi first priority àwọn èèyàn wọ̀nyí, ó sì wà níbi target wọn tí wọ́n kọ́kọ́ fẹ́ gbà mọ́ wa lọ́wọ́. Ó wà lára priority àti targeting tí àwọn kan lé láti ṣeke láti bà gbogbo ọrọ̀ ajé tí ń bẹ níbẹ̀ jẹ́. Bí àwọn ò tiẹ̀ lọ, wọ́n fẹ́ fi ṣe pé bẹ́ẹ̀ bó lọ yóò sùn sága, pé báwọn ọba tiẹ̀ pín táwọn lọ, àwọn fẹ́ bà gbogbo ọrọ̀ ajé tó máa jẹ́ ti Yorùbá jẹ́. Àwọn ọ̀dẹ̀ nígbà àní lajú kalẹ̀ kí tàlùbọ́kọ́ wọ̀ o. Gbogbo ẹ̀yin brothers wa, sisters wa, à ń sọ ilé yìí fún wa ká lè mọ̀ pé we have already surrounded, pé ogun ò tí ì wọ ilẹ̀ Yorùbá. Má tanra rẹ o, má tanra rẹ o. Ogun ti wà nílẹ̀ Yorùbá already o. Kó ní kálukú nǹkan ìṣúra tí Ọlọ́run ọba sọ nínú Àlùkùránì pé tó o bá ń lọ mọ́sálásí, tó o bá ń lọ kírun, mú nǹkan ìṣúra rẹ lọ́wọ́. Gbogbo tí ń jẹ́ gbogbo tó o bá mọ̀ lóògùn ọba ṣe. Má jẹ́ kí èèyàn kan tàn ọ́ pé kò sí tí ń jògùn bá bulletproof oògùn ọba ní o. Ẹni tí èèyàn kan bá wá sọ fún ọ pé kó o sọ oògùn ìbọn tí bàbá ti ti ẹnu, kó o máa lo oògùn ìbọn tòyìnbó, sórí pé craziness nìyẹn. That is craziness, àìnímọ̀ nìyẹn o. Oògùn ìbọn, àwọn baba ńlá wa wọ́n ní oògùn ìbọn tó jẹ́ bulletproof. Bẹ́ẹ̀ sì ni àwọn òyìnbó náà ní tiwọn. Kí ló dé táwọn máa lọ tòyìnbó, táwọn kan recommend tòyìnbó fún wa, táwọn àwọn kan wà máa sọ pé títí bàbá wa òun lẹ́bọ? Rárá o, we can never accept that. Níbi tí nǹkan lè dúró lénìí, níbi tọ́rọ̀ dé dúró lénìí, tó o bá pàdé ọmọ Yorùbá gan tọ́jọ́ ọmọ ìyá rẹ lọ́nà, o gbọ́dọ̀ nígbàgbọ́nú rẹ̀, torí pé wọ́n ti poison ara wa síra wa, wọ́n ti poison ara wa síra wa. Tó o bá ń lọ, máa wẹ̀yìn, máa wẹ̀gbẹ́. Ọmọ Yorùbá ẹgbẹ́ rẹ tó o bá sì rí, má fi gbogbo ara gbọ́kànlé o lójú ọ̀nà o. Wọ́n ti poison ara wa síra wa. Kò sí ìgbẹ́kẹ̀lé kankan nínú àwọn tí wọ́n pera wọn ní aṣáájú lórílẹ̀‐èdè yìí àti nílẹ̀ Yorùbá o. Kò sí nǹkan kan táwa ń fẹ́ tá a fi ń pèpè fún Yorùbá Nation bí ojú pé a rí pé kò sí ìgbọ́kànlé kankan fún àwọn tí wọ́n ń pera wọn ní aṣáájú látẹ̀yìnwá tó fi dè ní Ọlọ́run.
Kọ́lọ́run dákun má fi wálẹ̀ o. Kọ́lọ́run dákun máa fi ààbò rẹ̀ bò wá. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbé ní ìlú Èkó, Ọlọ́run yóò máa fi sọ rẹ̀ sọ́yìn o. Ọlọ́run yóò máa fi sọ rẹ̀ sọ́yìn. Àṣírí tá a tú síta yìí, tá a tú síta yìí, kọ́lọ́run kó bá wa ṣẹ́gun lórí ẹ̀ ní o. Ṣùgbọ́n tí wọ́n bá tètè káwọn tí tọ́rọ̀ kàn, tí wọ́n bá tètè gbégbèsè lé lórí, àbámọ̀ ní gbẹ̀yìn ọ̀rọ̀ o. Kò ní dáa kí àbámọ̀ gbẹ̀yìn ọ̀rọ̀ wa. Àbámọ̀ ní gbẹ̀yìn ọ̀rọ̀ wa. Gbogbo ẹnì kọ̀ọ̀kan wa tó jẹ́ Yorùbá, gbogbo wa tó jẹ́ Yorùbá, má jẹ́ kí gúdúgúdú rẹ kankan ó fìgbà kankan túra sílẹ̀. Kò ní kálukú ọmọ gbérin ní ntọ́ ọba ní nǹkan ìṣúra, máa gbérin. Tó bá ń lọ kírun, máa dì mára. Tó bá kò ń lè jọsìn, tó fi sára. Tó bá fẹ́ tó fi sára. Ṣùgbọ́n nǹkan ìṣúra eléyìí tó lágbára jù, tó sì tóbi jù, òun náà ni tàwákùlù. Òun náà ni tàwákùlù. Òun náà ni kí ni? Ìgbáralé Ọlọ́run. Nǹkan ìṣúra àkọ́kọ́ nìyẹn. Lẹ́yìn ìyẹn, ìgbáralé Ọlọ́run yìí kò ní kó o má ṣe nǹkan ìṣúra míì sára o. Òun lọ́kàn fi ṣáájú ni o. Gbogbo nǹkan ìṣúra míì, ogun ọbọn, ayẹta, agbébọn mi, rọ́bà mi, sọ̀bádómi, ṣe gbogbo ẹ̀ sára. Tó o bá sì ti ń lọ mọ́sáàsì làárọ̀, dì sára. Tó o bá tó ti ń bọ̀, dì sára. Tó o bá ń lọ bíṣẹ́, dì sára. Ìwọ tó o bá ń lọ chọ́ọ̀chì, dì sára. Ìwọ tó o bá níbọn, gbé lọ. Tó o bá ládàá, gbé lọ. Bó ṣe rí nìyẹn. Gbogbo ẹ̀yin imams wa, ẹ sì rí pé ẹ make sure pé ẹ yan àwọn committee tí wọ́n máa jẹ́ security personnel nínú mọ́sáàsì kọ̀ọ̀kan, kì í ṣèkọ́ nìkan, àti káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Ọlọ́run bá ò ní fi wá sílẹ̀. Ọlọ́run bá máa dúró tì wá. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.